Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Kú dédé àkókò yìí, orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Yorùbá ló gbà lénìí, Yorùbá pọ́nbélé òun ni a máa sọ. Ohun tá a fẹ́ sọ lénìí ni wípé gbogbo wa pátá la mọ̀ wípé Rashidi Ládọjà, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń gbadé lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ ń sọ̀rọ̀ wípé ẹnu tí bàbá fi bóògùn, wọ́n ti fi wá ń gbolẹ̀, wọ́n ti fi wá ń ṣe kíníkan kíníkan. Mo fẹ́ kó yé wa wípé gbígbadé tí ọba Rashidi Ládọjà tí wọ́n gbadé lónìí kò túmọ̀ sí wípé bóyá pé ẹnu tí wọ́n fi bú òòṣà lọ́ fi ń gbolẹ̀. Ó túmọ̀ sí wípé wọ́n tẹ̀lé òfin ní ìpínlẹ̀, torí wípé nígbà tí àwa èèyàn a kì í fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, ohun tó dá ìjálẹ̀ láàárín Ṣèyí Mákindé àti Rashidi Ládọjà, ọ̀rọ̀ òṣèlú ni. Èmi jẹ́ mọ̀ wípé ipò tí Ṣèyí Mákindé wà ń sìn, tó ń gun Ṣèyí Mákindé ń sìn, mo mọ̀ wípé, I'm very certainly sure, ipò yẹn máa tó bọ́ very soon. Ó pẹ́ jù, 3 years to this time ló bá tán. Ohun tẹ́nìkan yí, ẹnìkan máa dànù. Àmọ́ tí Rashidi Ládọjà, ìyẹn olóyè Rashidi Ládọjà, tó bá fẹ́ jẹ́ ẹni tó ń tẹ̀lé òfin ìlú, wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tí gómìnà bá wù sílẹ̀, bó tilẹ̀ wù, bó tilẹ̀ mọ̀ wípé wọn ò nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣe yẹn, bó ṣe jẹ́ kán ṣe lọ́ṣe yẹn. Torí pé tẹ́lẹ̀, nígbà tí Ajímọ̀bí wà ń bẹ̀, ìgbésẹ̀ tí Ṣèyí Mákindé gbé, Ajímọ̀bí ò gbé irú ìgbésẹ̀ yẹn láti gbé lọ sí House of Assembly kí House of Assembly fòǹtẹ̀ lù. Àmọ́ nísìn, House of Assembly ti gba òfin yẹn wọlé, wọ́n ti jókòó, wọ́n ti jíròrò lórí ẹ̀, wọ́n ti sọ wípé òkè, tó bá máa jẹ olóyè nísìnyí o, ẹ tó bá máa jẹ ọba o, ó gbọ́dọ̀ jẹ. Ẹ máa pé ẹ jẹ́ kí n ka àwọn tó máa bọ́yẹ máa ń jẹ kí ló kàn yẹn, má bínú lórí bá ṣe pé àwọn nǹkan yẹn. Wọ́n bẹ̀rẹ̀ láti Jagun, ìyẹn for the Balógun line: Jagun, Bàdà, ààrẹ oníbọn àbí gbọ̀ǹkan, ààrẹ Ẹ̀gbá, ọmọ Ọ̀tà, Lágùnà. Bó ṣe lọ nìyẹn tó fi dé Balógun, Aṣípa Balógun àti Òsì Balógun. Bí gbogbo kinní yẹn ṣe lọ nìyẹn. Now, gbogbo àwọn tó wà ní line yẹn sìn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń fún wọn ládé. So ibi adé yẹn ló máa ti máa upgrade. Ẹni tọ́lọ́run bá sọ pé ó máa padà wá di Olúbàdàn gangan gangan gangan, á di. Àmọ́ territory wọn kọ́ dibẹ̀ mú, territory wọn kọ́ dibẹ̀ mú gẹ́gẹ́ bí ọba ìlú ń bẹ̀. So wọn ò gbé case yẹn lọ sí House of Assembly tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti sọ dòfin. Ṣèyí Mákindé ṣe sọ dòfin nísìnyí ni. Ẹ má jẹ́ ká kò wúrú, kò rójú rárá, torí ẹni tó bá jẹ́ olórí ìlú, olóyè Rasheed Ládọjà ti jẹ gómìnà Ọ̀yọ́ State rí náà, so wọ́n mọ implication tí wọn ò bá tẹ̀lé òfin. Wọ́n mọ implication tí wọn ò bá tẹ̀lé òfin. So wọ́n tẹ̀lé òfin ò túmọ̀ sí wípé ẹnu tí wọ́n fi bú Ògún lọ́ fi wá ń gbolẹ̀. Wọ́n ò fi gbolẹ̀, wọ́n tẹ̀lé òfin ni, kò ń ṣe ẹni tó ń rúfin. And Ṣèyí Mákindé bí ó rò wípé tóun bá ti ṣe yẹn, ojú máa tì, kò ní lè bọ́ta láti wá gbadé yẹn. Kò jẹ́ mọ̀ wípé bàbá yìí gan fún ara ẹ̀, ó mọ̀ wípé tóun ò bá ti lè ṣe, òun ò tẹ̀lé òfin, tóun bá wá jà, òun kàn jà lórí asán láti gbadé yẹn. So ìgbésẹ̀ tí Rashidi Ládọjà gbé, olóyè Rashidi Ládọjà gbé láti jẹ ọba yìí sìn, èmi nífẹ̀ẹ́ sí, torí pé tí wọ́n bá mọ̀ wípé wọ́n fẹ́ jẹ Olúbàdàn, ẹ̀tọ́ wọn nísìnyí, bí wọ́n ṣe change constitution yẹn, ẹ̀tọ́ wọn nísìnyí ní kọ́kọ́kọ́ gbadé, torí ipò tí wọ́n wà, ipò Ọ̀tún Balógun ni. Wọ́n kọ́kọ́ gbadé, tó bá ti wá gbadé, wọ́n ṣe lè wá upgrade sí Olúbàdàn of Ìbàdàn land. So gbogbo àwọn tó ń sọ wí, tó ń bú wọn, ṣèbẹ́ sọ pé ẹ̀ ní gbadé ni, ṣèbẹ́ ní kinní kan kinní kan ni, kí ló kẹlẹ̀. Nígbà tí wọ́n ń sọ yẹn, wọn ò tí ì change constitution, ló jẹ́ kó máa sọ fún Ṣèyí Mákindé wípé òun ò ní gbadé yẹn sẹ́, torí òfin tó wà nílẹ̀ kọ́ nìyẹn.
Now, òfin ti change, House of Assembly náà jẹ́ tiwa jẹ́. Àmọ́ nǹkan tẹ́bi kan máa sọ ní pé ìlú ọ̀tẹ̀ tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ń lù, èmi ò rí nǹkan tó wà ń bẹ̀, torí wípé ẹ̀ Ṣèyí Mákindé, I love that man a lot, but ẹ mọ̀, èèyàn ò lè nífẹ̀ẹ́ èèyàn kó má kù síbì kan, torí the man really ó gbìyànjú gan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ in terms of infrastructure development. Ó gbìyànjú gan, he really tried, but ṣẹ̀rí, tí èèyàn bá ṣe nǹkan tí ò bá da, jẹ́ ká sọ pé nǹkan tó ṣe ò dáa, ẹ má jẹ́ kí agbára máa gùn wá, torí gbogbo apáta la máa lọ níjọ́ kan, la máa kúrò nínú position níjọ́ kan. Ẹni tá à ń sọ̀rọ̀ èyí, Olóyè Rasheed Ládọjà, òun náà ti wà ní position governor yẹn rí tó kúrò ńbẹ̀. Ọlọ́run ló fi wọ̀ sínsìn. Nígbà tí Ṣèyí Mákindé máa débẹ̀, very gentle, cool person, but ẹ wòjà tó ṣẹlẹ̀ láàrin wọn àti kí lórúkẹ náà, Fáyọ̀ṣe. Tàbá wo ńgbà yẹn, ìjà wọn àti Fáyọ̀ṣe yẹn lágbára gan time yẹn náà, nobody tó mọ̀, but tágbára bá ti lè dí ọwọ́ yàn, kò sí nǹkan téèyàn fẹ́ téèyàn ní fi ṣe. Ẹ̀yin pé Ṣèyí Mákindé sí náà ló ń takò Bọ́lá Ahmed Tinubu sìn. Everybody ló ní time ẹ̀, everybody ló ní. Tí agbára yẹn bá ti kúrò, ẹ wo Wike sìn náà, agbára mélòó ni Wike ló ní sìn? Ẹ wà tó wà ní governor, ẹ wo bó ṣe ń ṣe bí pé òun nìkan ni bọ̀bà tó kúrò bá, agbára yẹn reduce drastically. Bó ṣe máa rí náà nìyẹn tí Ṣèyí Mákindé bá kúrò ńbẹ̀. Ẹni tó ń bọ̀ náà, wọ́n á wò ó pé okay, ẹni tó ń bọ̀ lélẹ̀, okay, àwọn náà jẹ́ gbìyànjú láti support ẹ̀. So nǹkan tí Ṣèyí Mákindé ṣe ń sìn láti yí òfin yẹn padà, ẹ má jẹ́ kí n tàn yín, tí gómìnà mi náà bá débẹ̀, tó bá rí pé òfin yìí mi ìfẹ́, á change ẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, kò sí nǹkan. Àgàgà kí wá jẹ́ gómìnà tí olóyè Rasheed Ládọjà fẹ́, ẹ má jẹ́ kí n tàn yín, àwọn House of Assembly á jíròrò lórí ẹ̀ pé nǹkan tó ṣe yóò dáa tó, má jẹ́ change ẹ̀. Kí ló wá, kí wá tán àbí? So ìdí nìyẹn tí mo fi ń sọ wípé ẹ má jẹ́ ká máa ṣe agbára lò tá a bá ti wà ní position kan. Ọlọ́run ló ń gbéyàn débi ipò. Bàbá tó wà lórí oyè sí, tó jẹ́ Olúbàdàn of Ìbàdàn sìn, tó jẹ, tó ṣẹ̀ jẹ yìí sìn, gbogbo èèyàn ló sọ wípé bàbá yẹn ò tiẹ̀ lè lọ oṣù kan, oṣù kan ti fẹ́ẹ̀ lọ sìn. So bọ́lá òun ṣe ń ṣọlá ẹ̀ nìyẹn. Tá bá sọ wípé torí ìjà wà nípínlẹ̀ Ìbàdàn, a fẹ́ da bó ṣe ń ṣe kinní yẹn rú torí òṣèlú, torí pé mi ò nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ ẹni tí mo fẹ́ kó wọlé lélẹ̀, ẹni tí mo fẹ́ kó wọlé lélẹ̀. Oníkálukú ló ní choice titi ẹ̀. Nígbà tí Ṣèyí Mákindé fẹ́ wọlé, mo campaign fún and I still love him up till now, but yẹn ò túmọ̀ sí pé kó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó kéèyàn má sọ síta. Nobody is perfect now. And tóun náà bá jáde, á sọ reason pé òkè àwọn bàbá yẹn ti máa ń darúgbó ju, wọn kì í pẹ́ ló fà á, àwọn èmi ti máa ń kú kó tó dórí oyè. Fine, olúkálukú ló lópinnu ẹ̀, but àwọn èèyàn sọ wípé òkè báwọn ẹni yìí ṣe ń ṣe, bó ṣe ń tò tẹ̀lé àwọn lọ́wọ́n fẹ́. Ẹ jẹ́ fẹ́ lo pé torí pé ẹ wà powerful, ẹ fẹ́ make sure pé ẹ scatter everything. Ẹ má yẹ ká máa ṣe gbogbo yẹn. Màá fẹ́ ká wo díẹ̀ nínú àwọn videos tí Rasheed Ládọjà tó fi jẹ oyè ní èní. A ní ìjọba ìlọ orúkọ mi yìí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ṣé alẹ́ agbó òní ọjọ́ kò ọjọ́ náà tó kò àdé ojú òkú tẹ́ wá gbà lónìí ẹ̀ẹ́dẹ̀sẹ̀ jáde ẹ̀mí bàbá wọn kò adé ọ̀pẹ lórí bàbá ọ̀pẹ lẹ́sẹ̀ ẹsẹ̀ ọmọ òjòkó pẹ́. Adúpẹ́ lọ́wọ́ gómìnà wa náà tó jẹ́ àmọ́ tí wọ́n kọ̀rọ̀ tó jẹ́ òní ta ilé ẹni ọba fẹ́ jà ìfẹjọ́ sùn, ẹni ọba fẹjọ́ sùn wọ́n sì wá látúnṣe sí i. Àtúnṣe tá a wá ṣe níbí lónìí tí òní jẹ́ kí Ìbàdàn ó dàrú, kò sì ní dàrú láéláé. Gbogbo àwọn tó bá ń gbèrò bẹ́ẹ̀ lẹ́dàá òní gbà. Gbogbo àwọn bàbá wa wọ́n pẹ́ fún wa o. Àwọn ìyálóde wọ́n pẹ́ o. Igun ọ̀tún, igun Olúbàdàn kankan ò ní bàjẹ́ o. Àwọn mọ́gàjí, àwọn baálẹ̀, èmi wọ́n mú o. Àgbẹ̀dẹ àwọn olókèrè adé, àwọn olókèrè adé kùtùkùtù àwúrọ̀. Wọ́n ní kọ́sẹ̀kọ́sẹ̀ tutù kan ó bá ṣàṣetì láyé.
Àbẹ́lé ilé òwò àwọn olókìra ìlà àsòkè ikú olókìra ọ̀sàṣetì ẹ̀mí sàṣetì o. Ilẹ̀ Ìbàdàn ní bàjẹ́ o. Ọ̀sẹ̀ méjì ní ọ̀rẹ́ ẹjọ́ rẹ ọ̀rà àjọra ìdìbò ìdúpẹ́ mọ́kọ̀ọ̀kọ̀ ifá bọ́ọ̀lù pé bàbá sáwó òbí rẹ̀ àìlóde ọkọ̀ tọrọ mi ní ọ̀rọ̀ kò ní ìjòkè sí ọ̀rọ̀ gómìnà wa a sì ti ìfẹ́ iná o. Ìlú gíga ni wọ́n mọ̀ báyìí o ẹ̀là lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.